Help àti assist wọ́n jẹ́ ààrọ̀. Ààrọ̀ làwọn olóyìnbó máa ń pè ní synonyms. Ìtumọ̀ èyí ni pé ìtumọ̀ ẹyọ kan lè ní ọ̀rọ̀ méjì. Ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú help àti assist ni wípé help ni ọ̀rọ̀ ìpìlẹ̀ nínú Gẹ̀ẹ́sì gangan fúnra rẹ̀. Ọ̀rọ̀ àyálò ni assist tí wọ́n yá láti inú Latin. A sì ní àpẹẹrẹ irú ẹ̀ náà nínú èdè Yorùbá, olóńgìní àti ológbò. Ìtumọ̀ kankan náà ni wọ́n ní, bó tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ la fi ń perí ìtumọ̀ yẹn. Ìdí tí mo fi ń sọ eléyìí ni wípé bá a bá ti yá ọ̀rọ̀ kan nínú èdè Yorùbá, fún àpẹẹrẹ a yá píìnì, kò túmọ̀ sí wípé a gbọ́dọ̀ lọ́rọ̀ Yorùbá fún mọ́. A tún lè ní ọ̀rọ̀ Yorùbá fún tó fi jẹ́ pé òǹkálùkù yóò lo èyí tó bá wù nínú rẹ̀ níbàámu pẹ̀lú ọ̀gangan ibi tí wọ́n bá ti fẹ́ lò ó.